Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé ìjọsìn kàn fẹ́ kí àlùfáà tàbí àwọn òṣìṣẹ́ tàbí àwọn olùdarí ṣáà máa ṣètọ́jú mi, ṣètọ́jú mi, ṣètọ́jú mi, ṣètọ́jú mi. Mo ti jẹ́ onígbàgbọ́ fún 40 ọdún, ó ti sú mi láti máa jókòó sórí ìjókòó yìí, ṣùgbọ́n ẹ ṣètọ́jú mi ṣáà ni. Lálẹ́ yìí a máa sọ̀rọ̀ nípa àwọn ọmọnìkejì. Olúwa ẹ ràn wá lọ́wọ́ láti ní òye nípa ọ̀rọ̀ yìí ní ọ̀nà tó jinlẹ̀ ju bí a ṣe ti lérò lọ tẹ́lẹ̀. A béèrè ní orúkọ Jésù. Àmín. Bíbélì sọ̀rọ̀ nípa ọmọnìkejì ju bí ó ṣe sọ̀rọ̀ nípa ara ẹni lọ. Àmọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ara wa nìkan la máa ń mọ̀ ju tọmọnìkejì, torí àti yí padà bákan. Bíbélì sọ àwọn nǹkan kọ̀ọ̀kan nípa tara ẹni, ó ní kẹ́ ẹ dòkú sí ara yín. Ẹ ṣàkóso ara yín. Ìwé Máàkù orí 8 sọ pé ẹ má ṣe fojú sí ara yín lára àti gbogbo ohun tí ẹ nífẹ̀ẹ́ sí. Wípé ìfẹ́ kì í ṣe èyí tó ń mọ tara ẹni nìkan, torí náà a ní láti ṣọ́ra gidi ká má máa ní tara wa nìkan lọ́kàn jù ní gbogbo ìgbà. Nísìnyí kí n tètè sọ, mo fẹ́ ṣàlàyé nǹkan kan nítorí wípé mi ò fẹ́ kẹ́ ẹ ṣi nǹkan tí mò ń sọ gbọ́. Àwọn onígbàgbọ́ dáa gidi nídìí ká máa gba nǹkan sórí. Eléyìí tó sì máa wá sọ di ìṣòro dípò òtítọ́ tó lè di ìbùkún fẹ́ni. Nípa kíkọ́ àwọn èèyàn láti má mọ tara wọn nìkan sì rèé. Mo tún fẹ́ sọ fún yín wípé ìyẹn náà kò túmọ̀ sí wípé kẹ́ ẹ má ṣe ìtọ́jú ara yín. Kò túmọ̀ sí wípé kẹ́ ẹ má ṣe nǹkan kan fún ara yín. Mo rò pé ẹ ní láti buyì fún ara yín, ẹ ní láti bọ̀wọ̀ fún ara yín. Ẹ ní láti rí wípé ara àti ọkàn yín pé dáadáa. Mo sì gbàgbọ́ wípé láìmọye ìgbà àwọn onígbàgbọ́ máa ń kọjá ààyè wọn nínú kí wọ́n máa ṣe nǹkan fọ́mọnìkejì. Débi wípé wọn ò kí ń tọ́jú ara wọn dáadáa mọ́. Mò ń bá àlùfáà kan àtìyàwó rẹ̀ sọ̀rọ̀ níjọ́sí. Wọ́n máa ń fira wọn ṣiṣẹ́ jù tí wọ́n sì ti ń ṣe tipẹ́tipẹ́. Ṣé ẹ sì mọ̀, ó máa ń hàn, á máa ń rí lára èèyàn. Ẹ máa rí pé ó ti rẹ̀ wọ́n, ó sì ti sú wọn. Torí náà wá ń gbà wọ́n nímọ̀ràn láti lu àkókò díẹ̀ sí fúnra wọn. Wọ́n wá ń sọ àwọn ìtàn kọ̀ọ̀kan fún mi tí mo rò pé ó dùn jọjọ. Wọ́n ní àwọn lọ gbá bọ́ọ̀lù aláfigigbá lọ́jọ́ kan pẹ̀lú Paul Yonggi Cho tó jẹ́ àlùfáà ìjọ ràbàtà kan lórílẹ̀‐èdè mìíràn tí wọ́n sì jẹ́ gbajúmọ̀ gidi. Wọ́n sì ń dárúkọ àlùfáà kan níbí yìí tí mi ò ní dárúkọ ẹni tí a mọ̀ dáadáa lórí móhùnmáwòrán tí wọ́n já sí inú ẹ̀ṣẹ̀ ńlá tó rinlẹ̀ kan tó sì padà dá iṣẹ́ ìránṣẹ́ wọn rú. Àlùfáà Cho sì sọ ọ̀rọ̀ kan tó lágbára. Ó ní nǹkan tí wọ́n ní láti ṣe ni láti gbá gọ́ọ̀fù sí. Ká ní wọ́n gbá gọ́ọ̀fù díẹ̀ sí ni, wọn ò bá má tọwọ́ bọ ẹ̀ṣẹ̀. Ẹ ṣe sì mọ nǹkan, ìyẹn fẹ́ dún létí bíi àáwù. Ṣùgbọ́n ṣe mọ nǹkan? Ẹ̀rí wà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń já sínú ẹ̀ṣẹ̀ nítorí pé wọ́n di ẹni tó ń wa ẹ̀sìn mọ́ yà jù. Wọ́n wá di nǹkan mìíràn gbáà. Débi pé wọ́n á lọ síbi nǹkan tí kò dára láti gba ìtura tó yẹ kí wọ́n ní nípa gbígbé ìgbésí ayé tó dára. Torí náà, mo ní láti kọ́ yín láti má mọ tara ẹni nìkan. Torí pé a bí wa láti mọ tara wa nìkan. Tí ẹ kò bá sì rò pé wọ́n bí wa pẹ̀lú ìmọ̀tara ẹni nìkan, ohun tí ẹ ní láti ṣe láti wo ọmọ ìkókó. Ẹ wo iye àkókò tó máa ń gbà wọ́n láti bẹ̀rẹ̀ sí ní pariwo tí nǹkan ò bá gbọ̀nà wọn lọ. Torí náà, wọ́n bí wa pẹ̀lú ìpìlẹ̀ òye ẹ̀ṣẹ̀ nínú ẹran ara wa. Nígbà tí a di àtúnbí, ẹ jẹ́ kẹ́lẹ́ yìí yé yín. Nígbà tí ẹ di àtúnbí, ẹ̀ṣẹ̀ ò kú o. Ẹ̀yin lẹ di òkú sí ẹ̀ṣẹ̀. Ìyàtọ̀ ńlá ló wà níbẹ̀. Ẹ̀ṣẹ̀ sì wà láyé, ó sì wà dáadáa nílé ayé. Ó sì máa wà níbẹ̀ níwọ̀n ìgbà tí ẹ bá sì wà níbí, èṣù sì máa gbìyànjú láti fà wá sínú ẹ̀ṣẹ̀, ó máa dán wa wò. Nítorí náà, a ní láti túbọ̀ máa ṣe ìpinnu ní gbogbo ìgbà. Ká gbẹ́kẹ̀lé agbára Ọlọ́run láti ràn wá lọ́wọ́ láti ṣe. Wípé a sì ní agbára láti ṣe oríṣiríṣi nǹkan tí kò dáa. A ní agbára láti ní ìwà ìmọ̀tara ẹni nìkan. A sì lè wọnú ìyẹn lọ kíákíá. Ṣùgbọ́n a máa mọ̀ọ́mọ̀ yàn láti ṣe nǹkan tó tọ̀nà lójoojúmọ́, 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 lójoojúmọ́. Báyẹn sì ni a ṣe máa borí ọ̀tá. A ò kí ń ṣe nǹkan tó tọ̀nà nítorí pé ó máa ń wù wá láti ṣe nǹkan tó tọ̀nà. A máa ń ṣe nǹkan tó tọ̀nà torí pé nǹkan tó tọ́ láti ṣe nìyẹn.
Màá tún tún yẹn sọ. A ò kí ń ṣe nǹkan tó tọ̀nà torí pé à ń jí lójoojúmọ́, ó sì wù wá láti ṣe nǹkan tó tọ̀nà. Ijọ́ mìíràn ara mi máa ń dá ju àwọn ọjọ́ mìíràn lọ. Ṣùgbọ́n ara yóò ní láti dára kí ẹ tó hùwà tó dára, nǹkan tí ẹ lè yàn láti ṣe ní báyìí. Àwọn onímọ̀tara ẹni ò ní jẹ́ àwọn tí inú wọn ń dùn. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Màá fáwọn ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan hàn yín tó bá yá tó ń sọ ní pàtó wípé tí ẹ bá jẹ́ onímọ̀tara ẹni nìkan, ẹ dàbí òkú tó ṣì ń mí. Ẹ̀ ń rìn káàkiri ṣùgbọ́n gbogbo nǹkan nínú yín kún púpọ̀ fún ikú. Ẹ ò lè láyọ̀ kẹ́ sì tún ní ìmọ̀tara ẹni. Dájúdájú Jésù jẹ́ ẹnìkan tó mọ iyì ká ní tọmọnìkejì lọ́kàn. Ó sì kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ láwọn ibi púpọ̀ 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 púpọ̀. Ọjọ́ kìíní Jésù nínú iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe ọjọ́ tó dára rárá. Lẹ́yìn gbogbo ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ àti gbogbo ìkẹ́kọ̀ọ́ rẹ̀ àti gbogbo ìdúró rẹ̀ láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní gbàgede. Nígbà náà ló wá ní àkókò tó wà nínú aginjù tó ń bá ọ̀tá jà, tí ó sì jáde pẹ̀lú ẹ̀mí mímọ́ kíkún tó ṣetán láti lọ ṣiṣẹ́ kó lè bá mú ìpè Ọlọ́run ṣẹ lórí ayé ẹ̀. Ó lọ sílùú bàbá rẹ̀ ní Násárẹ́tì. Ṣé ẹ sì mọ̀ tí wọ́n bá máa gbà yín níbikíbi, tẹ́ ẹ sì máa rí ẹ̀rín àti àtẹ́wọ́gbà níbikíbi, dájúdájú ó máa wù yín láti rí ìgbà látọ̀dọ̀ àwọn èèyàn yín ní ìlú tiyín. Ṣùgbọ́n Bíbélì dìdì sọ pé wòlíì ò ní iyì kankan àyàfi nílùú tiẹ̀ gangan. Ní gbogbo ìgbà sì rèé, ó yani lẹ́nu pé tí ẹ bá gbé ìgbésẹ̀ láti hùwà bí Ọlọ́run sí i, láti ṣe púpọ̀ sí fún Ọlọ́run àti láti sìn ín, ó yani lẹ́nu wípé ní gbogbo ìgbà àwọn ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí ẹni ló máa ń dàbí wípé wọ́n tako ẹni. Nǹkan tí a sì gbọ́dọ̀ kọ́ láti ṣe ni ká mọ iṣẹ́ wa, ká mọ nǹkan tí a pè wá fún, ká má sì jẹ́ káwọn nǹkan báyẹn dá wa dúró. Nítorí ẹ̀, Jésù ò ní ọjọ́ kìíní gidi, ṣùgbọ́n kò dá dúró. Ní Lúùkù orí 4 ẹsẹ̀ 28, wọ́n sì dìde, wọ́n tì í sóde sí ẹ̀yìn ìlú. Wọ́n gbá a mú, wọ́n sì fà á lọ sí bẹbẹ òkè níbi tí wọ́n gbé tẹ ìlú wọn dó, kí wọ́n bàa lè tarí rẹ̀ lé ògèdèǹgbé látorí òkè náà. Ṣùgbọ́n ó kọjá láàárín wọn, ó bá tirẹ̀ lọ. Torí náà, wọ́n gbìyànjú láti pa Jésù torí pé ó fẹ́ wàásù. Ẹsẹ̀ Bíbélì náà panilẹ́rìn torí pé tẹ́ bá ka gbogbo ẹ̀ tán, wọ́n kúkú bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ rẹ̀. Ó dáa níwọ̀n ìgbà tó ń sọ àwọn nǹkan dáadáa fún wọn. Nígbà tí àwọn ọ̀rọ̀ rẹ̀ wá di ọ̀rọ̀ ìbáwí tó ń tọ́ka sí wọn, wọ́n bínú gidigidi. Ṣé ẹ sì mọ̀ gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ ìwàásù yín tí ẹ bá ń sọ fún wọn bí wọ́n ṣe dáa tó, bí Ọlọ́run sì ṣe máa bùkún wọn tó. Ṣùgbọ́n bí ẹ ṣe mọ̀ nígbà tí ẹ wọnú gbàgede yìí, tí ẹ bá ti wo ètò mi lórí móhùnmáwòrán, kì í ṣe apá ibi tí Ọlọ́run máa ń sábà fún mi nìyẹn. Màá gbà yín níyànjú, ṣùgbọ́n màá sì tún kọ́ yín ní díẹ̀ nínú àwọn nǹkan tó le torí pé mo mọ̀ pé a ò lè máa jẹ oúnjẹ aládùn nìkan. Kò kàn ṣeé ṣe ni, ẹ ò ní jẹ́ onígbàgbọ́ tó nílera. Tọ́rọ̀ Ọlọ́run kò bá pè yín níjà ní ọ̀nà tí ẹ kò ní lè jàgùdù kúrò nínú rẹ̀. Ẹ lè má fẹ́ràn gbogbo nǹkan tí mò ń sọ, ṣùgbọ́n tí ẹ bá kúrò ẹ máa mọ nǹkan tí mo sọ. Mo sì lérò wípé Jésù náà rí bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀, ó jẹ́ kó hàn kedere kó sì rọrùn torí náà. Ẹ ronú nípa ọjọ́ kìíní rẹ̀. Síbẹ̀síbẹ̀, kókó tí mo fẹ́ fàyọ ni wípé kò jẹ́ kí ìkọ̀sílẹ̀ wọn dá òun dúró torí pé ó mọ̀ pé òun ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn tó ní láti bá sọ̀rọ̀. Nítorí náà, kò dúró síbẹ̀ láti yí wọn lọ́kàn padà wípé ènìyàn ńlá lòun jẹ́. Kò dúró síbẹ̀ láti yí wọn lọ́kàn padà nípa òtítọ́ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Kò dúró síbẹ̀ láti gbìyànjú gbígbèjà ara rẹ̀. Mo sì fẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́ nǹkan tí mo fẹ́ sọ torí pé eléyìí máa ran ẹnìkan lọ́wọ́. Jésù ò gbìyànjú láti ran àwọn ènìyàn tí kò nílò ìrànlọ́wọ́ ẹ̀. Ṣé rí, ó máa fi lọ̀ wọ́n, ṣùgbọ́n kò dúró síbẹ̀ kó wá máa bẹ̀ wọ́n. Mo sì lérò wípé ọ̀tá lè mú wa kọsẹ̀ gidigidi. Ẹ lè lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láti gbìyànjú ríran ẹnìkan tí kò ní èròǹgbà gbígba ìrànlọ́wọ́ lọ́wọ́. Ó wù wọ́n, wọ́n fẹ́ wò yín tẹ́ ń gbìyànjú láti ràn wọ́n lọ́wọ́. Wọ́n sì rò pé tí ẹ bá jáwọ́ nínú ríràn wọ́n lọ́wọ́, ẹ kì í ṣe onígbàgbọ́ tó dára.
Ṣùgbọ́n wọ́n ti pinnu lọ́kàn wọn tipẹ́tipẹ́ wípé àwọn ò ní gba ìrànlọ́wọ́ ní báyìí. Ó ṣeé ṣe kí n ṣe eléyìí torí pé dájúdájú mi ò kì í rántí gbogbo nǹkan ní gbogbo ìgbà, ṣùgbọ́n mo béèrè lọ́wọ́ àlùfáà mìíràn lónìí, ó sọ pé rárá, òótọ́ ló ń sọ. Tí n bá lè rántí dáadáa nínú Bíbélì, Jésù ò lọ bá ẹnikẹ́ni kó sì sọ wípé àjọ̀wọ́, ṣé mo lè ràn ẹ́ lọ́wọ́? Ó ran àwọn tí wọ́n ké pè lọ́wọ́. Ó ran àwọn tí wọ́n wá bá lọ́wọ́. Torí náà àkójọpọ̀ ọ̀rọ̀ mi rèé fún àwọn tó ní láti gbọ́ bóyá níbí yìí tàbí lórí móhùnmáwòrán. Bẹ́ẹ̀ ni ẹ ràn àwọn èèyàn lọ́wọ́, á pè wá fáwọn ẹlòmíràn, ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan? Tí wọn kò bá fẹ́ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tí wọ́n ń wá ẹni tó máa wá bá wọn sọ irú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nípa ohunkóhun fún wọn. Gbogbo nǹkan yìí nípa ìkọ̀sílẹ̀ jẹ́ ìṣòro gidigidigidi fún àwọn èèyàn nítorí pé Ọlọ́run kò dá wa láti gba ìkọ̀sílẹ̀, ó dá wa fún ìtẹ́wọ́gbà ni. Síbẹ̀, gbogbo wa la máa rí ìkọ̀sílẹ̀ gbà láyé yìí. Nínú ìwádìí, ohun tí gbogbo èèyàn mọ̀ ni pé ìdá 10 àwọn èèyàn kò ní fẹ́ràn yín. Torí náà mi ò bìkítà ẹni tẹ́ ẹ jẹ́, tàbí bí ẹ ṣe dáa tó, tàbí bí ẹ ṣe wúlò tó. Ìdá 10 àwọn èèyàn kò ní fẹ́ràn yín. Ẹ gbà tàbí ẹ gbà, kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ràn mi. Bí ìwé Jóẹ́lì náà sì ṣe dáa tó, kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ràn òun náà. Kò sì yé mi bí ẹ kò ṣe ní fẹ́ràn ìwé Jóẹ́lì, ṣùgbọ́n ìwádìí ṣáà ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ kò lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn ní gbogbo ìgbà. Sátánì sì máa ń lo ẹ̀dùn ọkàn ìkọ̀sílẹ̀, kódà ó tún máa ń lo ju nǹkan mìíràn gan lọ láti dá àwọn èèyàn dúró lójú ọ̀nà wọn àti láti dá wọn dúró lọ́nà ṣíṣe nǹkan tí Ọlọ́run pè wọ́n láti ṣe láyé wọn. Torí náà tí ẹ bá ń jókòó síbí lálẹ́ yìí tàbí tí ẹ̀ ń wò lórí afẹ́fẹ́, ẹ wá kàn kájọ pẹ̀lú ẹ̀dùn ọkàn àti ìrora nínú ìmọ̀lára yín látàrí ìkọ̀sílẹ̀ kíkọ̀sílẹ̀ tí kò bá àti ṣẹlẹ̀ sí yín. Tẹ̀sí sí jẹ́ kí ìyẹn dá yín dúró. Mò ń sọ fún yín, ẹ dẹ́kun gbígbìyànjú láti dààmú ẹni tí kò fẹ́ nǹkan kan ṣe pẹ̀lú yín, tí kò fẹ́ gbọ́ nǹkan tí ẹ ní láti sọ, tí kò bìkítà nípa yín. Nítorí pé ilé ayé yìí kún fún àwọn ènìyàn tí kò ní ẹnikẹ́ni tébi ń pa, tí wọ́n ní ẹ̀dùn ọkàn, tí wọ́n máa fẹ́ràn láti gbọ́ ọ̀rọ̀ ìyànjú kékeré tí ẹ bá ní láti fún wọn. Mo fẹ́ rí wípé bí Sátánì ṣe ń lo eléyìí yé yín dáadáa. Páńpẹ́ gidi ló jẹ́. Mi ò sì ní àkókò láti ṣe é lálẹ́ yìí nítorí pé kì í ṣe kókó ìwàásù mi, ṣùgbọ́n mo lè bójú wo ẹ̀yìn nínú ayé mi. Mo sì lè sọ fún yín ní pàtó àwọn ìgbà tí Ọlọ́run ti ṣetán láti gbé mi sókè nínú iṣẹ́ ìránṣẹ́ mi yìí. Ní ọ̀kẹ́ àìmọye ìgbà, mo ní àtakò ìkọ̀sílẹ̀ ńlá kan látọ̀dọ̀ àwọn èèyàn tó wà láyìíká mi. Mo ń sọ̀rọ̀ nípa ìkọ̀sílẹ̀ tó ń dunni wọnú eegun látọ̀dọ̀ àwọn tí mo nífẹ̀ẹ́ tí mo sì gbẹ́kẹ̀lé, kò sì yé mi rárá. Ṣùgbọ́n ti yé mi nísìn. Tí mi ò bá sì ní lè la àwọn nǹkan náà kọjá, tí mi ò bá ṣe bí Jésù kí nǹkan lọ bòmíràn, mi ò bá má ní àǹfààní láti dúró síbí yìí lónìí. Mi ò sì fẹ́ kí ọ̀tá dá yín dúró, kó sì mú nǹkan tí Ọlọ́run ní fún yín kúrò lọ́wọ́ yín. Nítorí ẹnìkan ṣe ìkà fún yín tàbí ẹnìkan kọ̀ yín sílẹ̀ tàbí ẹ gbìyànjú láti sọ̀rọ̀ fún ẹnìkan, wọ́n sì fi yín rẹ́rìn tàbí wọ́n fi yín ṣe yẹ̀yẹ́. Ìkan nínú àwọn nǹkan tí mo kọ́kọ́ ṣe ni pé mo lọ sí àárín ìlú St. Louis láàárọ̀ ọjọ́ Sátidé pẹ̀lú àwọn ọmọ ìjọ wa láti pín àwọn ìwé ìyìn rere wa. Ìwé àkọ́kọ́ tí mo sì máa fún èèyàn, wọ́n sọ pé ẹ rẹ́rìn, Jésù nífẹ̀ẹ́ yín. Mo ní Jésù nífẹ̀ẹ́ yín. Ọmọkùnrin náà sì gbà dànù lọ́wọ́ mi, ó sọ pé mi ò fẹ́ ìwé lásán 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 yẹn. Ẹ̀yin gbogbo nǹkan tó wà nínú mi kàn. Ṣé mọ̀? Ṣùgbọ́n nígbà tí ìyẹn ṣẹlẹ̀, ní láti sọ pé Jésù sì nífẹ̀ẹ́ yín, ó sì nífẹ̀ẹ́ yín, ó sì nífẹ̀ẹ́ yín. Ẹ sì tẹra mọ́ títí tí ẹnìkan fi máa fẹ́ nǹkan tí ẹ ń fi lọ̀ wọ́n. Ẹ má jẹ́ kíkọ̀ sílẹ̀ dí yín lọ́wọ́. Nínú ìwé Mátíù orí 10 gan, mi ò nílò àkókò láti lọ síbẹ̀, ṣùgbọ́n nígbà tí Jésù rán àwọn ọmọlẹ́yìn rẹ̀ ní méjì méjì láti lọ wàásù kí wọ́n sì lé ẹ̀mí òkùnkùn jáde, ó sọ pé tí ẹ bá lọ sí ìlú kan tí wọn kò sì gbà yín, ó ní ẹ ku eruku ibẹ̀ kúrò lábẹ́ ẹsẹ̀ yín. Bóyá ẹnìkan wà níbí lálẹ́ yìí tí wọ́n ní láti ku eruku àwọn nǹkan yẹn kúrò. Ó sì rọrùn bí ṣíṣe ìpinnu náà ni. Tí ẹ bá sì nílò rẹ̀, ẹ fi kùrámọ̀ díẹ̀ sí i. Kẹ́ ẹ sọ pé mi ò ṣe irú rádaràda bẹ́ẹ̀ yẹn mọ́, mo ní ayé tí mo fẹ́ gbé. Mi ò sì ní jẹ́ kí nǹkan tẹ́ ń rò nípa mi tàbí tẹ́ ti rò nípa mi fà mí sẹ́yìn. Àmín. Ó ń dunni tí àwọn èèyàn ò bá nífẹ̀ẹ́ wa. Ó ń dunni tí ẹ bá gbìyànjú láti ràn èèyàn lọ́wọ́ tí wọn ò sì ní gbà kẹ́ ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n mo lọ ọdún púpọ̀ láyé mi tí mò ń gbìyànjú láti ran Ẹnìkan lọ́wọ́ nínú ìdílé mi, àbúrò mi gangan. Lẹ́yìn ọdún 4 kò rí ìrànlọ́wọ́ gbà náà. Ni mo wá kúkú rò pé ṣé ẹ mọ nǹkan, mi ò rò wípé mi ni. Mo rò pé a máa ń rò wípé tí a bá lè ṣe é dáadáa, tí a bá lè sọ ọ́ kó rinlẹ̀ dáadáa, tó bá jẹ́ pé a lè yí lọ́kàn padà bákan bákan, tí a bá lè jẹ́ ajẹ́rìí tó dára. Ṣùgbọ́n lótìtọ́ àti lódodo, ẹ ní láti mọ ìgbà tó yẹ kẹ́ ẹ gbọ̀n kúrò. Jésù sọ pé ẹ ò ní la gbogbo ìlú já kí n tó padà wá. Torí náà ẹ ṣáà máa lọ láti ìlú dé ìlú títí tẹ fi máa rí àwọn tó fẹ́ gbọ́ nǹkan tẹ ní láti sọ. Àmín. Báyìí, ibi tó kàn tó lọ ní Kápánámù. Ó ní ìrírí tí kò dára yẹn ní Násárẹ́tì. Ó gbọ́n ìyẹn kúrò, ó sì lọ tààrà sí Kápánámù. Nínú ìwé Lúùkù orí 4, ó sọ pé níbẹ̀ wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, wọ́n tẹ́wọ́ gbà á, wọ́n kàn ṣáà nífẹ̀ẹ́ rẹ̀ gan-an níṣẹ́ mọ́, ó wàásù nǹkan tó dára fún wọn. Ó ṣe iṣẹ́ ìyanu, ó sì lé àwọn ẹ̀mí òkùnkùn jáde, ó sì lọ sí ilé Pétérù. Ìyá ìyàwó rẹ̀ ṣàìsàn, ó sì wo ara rẹ̀ sàn. Nígbà náà wọ́n ṣe ọjọ́ ìsinmi, nígbà tí ìsinmi náà sì tán, wọ́n gbé àwọn tí ó ní ẹ̀mí òkùnkùn wá àti àwọn tí wọ́n ń ṣàárẹ̀, ó sì wo gbogbo wọn sàn, ó sì lé àwọn ẹ̀mí òkùnkùn jáde. Ni wọ́n bá sọ wípé rárá rárá o, o ní láti dúró síbí yìí títí láéláé ni. Òun nìyí, ààyè rẹ nìyí. Ẹ ṣé mọ nǹkan, ó sọ pé rárá, mi ò lè dúró síbí torí pé àwọn èèyàn mìíràn ṣì wà tí wọ́n ní láti gbọ́ ìwàásù náà. Mo sì rò pé ẹ̀kọ́ kan wà níbí tá a ní láti kọ́. Kò ṣeré kiri níbi tí wọn ò ti fẹ́ ẹ. Kò sì dúró sí ibi tí ó ti rọ̀ ọ́ lọ́rùn tó sì dùn mọ́ náà. Ta ni kò ní fẹ́ dúró sí ibi tí wọ́n ti nífẹ̀ẹ́ wọn? Ta ni kò ní fẹ́ dúró síbi tí wọ́n ti níyì táwọn èèyàn sì mọ rírì wọn? Ẹ sì mọ̀ wípé àwọn èèyàn náà kàn máa ṣe ìtọ́jú yín dáadáa ní gbogbo ọ̀nà tí wọ́n ti lè ṣe é ni. Ta ni kò ní fẹ́ tẹ̀dọ̀ síbẹ̀ kó sì dúró síbẹ̀ fún ìgbà díẹ̀? Ṣùgbọ́n ìkọ̀sílẹ̀ àwọn èèyàn kò ṣe nǹkan kan fún un. Bẹ́ẹ̀ sì ni ìtẹ́wọ́gbà àwọn náà kò mí. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run nìkan ló darí rẹ̀. Tẹ́ ẹ bá sì lè kọ́ bí a ṣe ń tẹ̀lé Ọlọ́run, bóyá wọ́n tẹ́wọ́ gbà wá tàbí wọ́n kọ̀ wá sílẹ̀. Mo lérò pé ẹ ti wà lọ́nà yín láti ṣe nǹkan tí Ọlọ́run pè yín kẹ́ ẹ ṣe láyé. Mo ní àwọn èèyàn púpọ̀ tí wọ́n nífẹ̀ẹ́ mi, tí wọ́n ní kí n ṣe àwọn nǹkan fún àwọn tó sì máa ń le gidi láti kọ̀. Ṣùgbọ́n mo lè sọ fún yín nítòótọ́ pé lẹ́yìn ọdún 35 tí mo ti ń ṣe eléyìí, mo kàn ń pa ara mi ni nípa gbígbìyànjú láti mú inú gbogbo èèyàn dùn. Mo sì ti kọ́ bí wọ́n ṣe ń sọ wípé rárá, ó sì jẹ́ nǹkan tó dára gidi. Nítòótọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo tiẹ̀ ti wá fẹ́ mọ̀ ọ́ sọ jù débi pé mo ní láti dá ara mi padà kí n sì gba ọ̀nà mìíràn. Ṣùgbọ́n títí tí ẹ fi máa kọ́ bí a ṣe ń sọ pé rárá, ẹ kò ní ní ìlera. Inú yín kò ní dùn. Torí pé òótọ́ tó wà níbẹ̀ ni wípé wọ́n fẹ́ kí Jésù dúró síbẹ̀ nítorí nǹkan tí ó ń ṣe fún wọn. Ó sì sọ pé rárá, mo ti sọ nǹkan tí ẹ ní láti gbọ́ fún yín. Báyìí, mo ní láti lọ bá àwọn yòókù. Ṣé ẹ mọ̀ Jésù máa ń kọ́ wa ní àwọn nǹkan tó fẹ́ dàbí àwọn nǹkan òmùgọ̀. Ní Mátíù orí 18, ó sọ pé olùṣọ́ náà fi àgùntàn 99 sílẹ̀ láti lọ wá ẹyọ kan. Ìyẹn ò tiẹ̀ dá fún okòwò. Ẹ kò ní lọ jìnnà nídìí okòwò lóde òní tẹ́ ẹ bá ní ó dá ẹ̀yin 99 yìí ẹ yá dá wà fúnra yín báyìí. Mo ní láti lọ wá ẹyọ kan tó sọnù yẹn. Ṣé ẹ sì mọ nǹkan? Táwọn ilé ìjọsìn bá lè ní òye ìlànà yìí, wọ́n máa dẹ́kun bíbéèrè nǹkan púpọ̀ lọ́wọ́ àwọn àlùfáà wọn. Wọ́n sì máa jẹ́ kó lọ sọ́dọ̀ àwọn tó ti sọnù, wọ́n sì máa tún ràn án lọ́wọ́ láti ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé ìjọsìn kàn fẹ́ kí àlùfáà tàbí àwọn òṣìṣẹ́ tàbí àwọn olùdarí ilé ìjọsìn náà ṣáà máa ẹ ṣètọ́jú mi, ẹ ṣètọ́jú mi, ẹ ṣètọ́jú mi, ẹ ṣètọ́jú mi. Mo ti jẹ́ onígbàgbọ́ fún 40 ọdún, ó ti sú mi láti máa jókòó sórí ìjókòó yìí, ṣùgbọ́n ẹ ṣètọ́jú mi, ẹ ṣètọ́jú mi, ẹ ṣètọ́jú mi, ẹ ṣètọ́jú mi. Nígbà tí gbogbo àgbáyé lọ sọ́run àpáàdì, àwa kàn fẹ́ kí ẹnìkan ṣáà máa ṣètọ́jú wa. Òótọ́ ọbẹ̀ sì ni wípé tipẹ́tipẹ́ a kò bá ti má tú àlùfáà sílẹ̀ nìkan. Kẹ́ni ẹ má wulẹ̀ dààmú ara yín mọ́, mo wà pa. Ẹ wo, mo wà pa, ẹ ti bọ́ mi, mo ti dàgbà. Ẹ̀yin ẹ sọ nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, màá sì bọ́ sẹ́yìn yín láti bá yín ṣe.
Àwọn ènìyàn sábà máa ń béèrè lọ́wọ́ mi wípé kí ni mo gbàgbọ́ pé Ọlọ́run ń sọ fún ìjọ rẹ̀? Kí ni mo gbàgbọ́ pé ó jẹ́ nǹkan pàtàkì fún ìjọ mímọ́? Mi ò sì mọ̀ lóòótọ́ bóyá ìdáhùn mi ti yàtọ̀ rí. Ẹ dàgbàsókè. Ìdàgbàsókè sì túmọ̀ sí mímú ọkàn yín kúrò lórí ara yín. Ẹ kọ́ pé eléyìí wà nípa ọmọnìkejì yín. Tó bá yẹ pé gbogbo nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ṣe ni kí inú wa máa dùn, ó kàn máa gbà wá là, ó sì máa mú wa lọ sọ́run, inú wa sì máa dùn. Ah, inú mi máa dùn tí mo bá wà nínú ilé ńlá mi báyìí tí mò ń rìn lórí títì wúrà, tí mo kàn ṣàjókòó pẹ̀lú Mósè. Ah, a lè ṣe ètò ìpàgọ́ kan, èmi, Èlíjà, Mósè, Jésù. Hey! A lè ṣe ìdíje ìwàásù tí kò ní tán, àmín. Ṣùgbọ́n ó kó wa jọ síbí, ó sì gbìyànjú láti mú wa dàgbà nítorí àwọn ọmọnìkejì. Mo lérò pé tẹ́ ẹ bá fi máa kúrò níbí lálẹ́ yìí wípé ó kéré jù mo ti mú yín dé ibìkan tẹ́ ẹ ti máa tiraka láti ronú nípa ọmọnìkejì lẹ́ẹ̀kan tàbí lẹ́ẹ̀mejì lójúmọ́. Kì í sì ṣe èmi, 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 èmi. Nínú ìwé Ámọ́sì orí 6 ẹsẹ̀ 1, ẹsẹ̀ Bíbélì tó ń múni ronú dáadáa ni. Bẹ́ẹ̀ sì ni ẹsẹ̀ 4 dé ìkeje, a máa wo àwọn yẹn. Ámọ́sì orí 6 ẹsẹ̀ 1. Ègbé ni fún ẹni tí ara rọ̀ ní Síónì. Ẹ kò sì fẹ́ ègbé kankan, ẹ ti ní ìyẹn tó ní ayé yín. Ègbé ni fún ẹni tí ara rọ̀ nínú ìjọ àti àwọn tó gbẹ́kẹ̀lé òkè ńlá Samaria tí wọn kò bìkítà tí wọ́n sì ní ìmọ̀ ààbò. Àwọn tí a pè ní ìkíní nínú àwọn orílẹ̀-èdè nítorí pé Ọlọ́run ló yàn wọ́n. Àwọn tí ilẹ̀ Ísírẹ́lì tọ̀ wá báyìí, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 4 dé 7. Ègbé ni fáwọn tó ń dùbúlẹ̀ lórí àkètè ẹ̀yìn erin tí wọ́n sì ń na ara wọn lórí ìrọ̀gbọ̀kú wọn. Ẹ jẹ́ ká lò lọ́nà mìíràn. Ègbé ni fún àwọn tó jókòó sórí àga wọn lọ́jọ́jọ́ ìsinmi, tí wọ́n na ara wọn sílẹ̀ láti gbọ́ ìwàásù tó dáa tí wọ́n sì ń jẹ ọ̀dọ́ àgùntàn nínú agbo àti ẹgbọ̀rọ̀ màálù inú agbo. Ẹsẹ̀ 5. Tí ń wahùn sí ìró orin Fáólì tí wọ́n sì ń ṣe ohun ìkọrin fún ara wọn bíi Dáfídì, tí wọ́n dùbúlẹ̀ sórí ìjókòó wọn tí wọ́n sì ń kọrin láti orí òkè. Àwọn tí ń mutí nínú ọpọ́n wáìnì, tí wọ́n sì ń fi olórí òróró kun ara wọn. Ó yẹ ìwé eléyìí, ó ní ṣùgbọ́n wọn ò banújẹ́ nítorí ìpọ́njú Jósẹ́fù, ẹni tí a mọ̀ sí Ísírẹ́lì, tàbí a lè sọ pé ẹnikẹ́ni tí kò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ní báyìí ẹ wo ẹsẹ̀ 7 tó tẹ̀lé. Ó yẹ kí eléyìí tàwájí, nítorí náà àwọn ni yóò kọ́kọ́ lọ sí ìgbèkùn pẹ̀lú àwọn tí ó ti kọ́kọ́ lọ sí ìgbèkùn. Àṣé àwọn tí ń ṣe àṣelékè, àwọn yẹn ni a ó mú kúrò. Kí ló wá ń sọ? Tí a bá kò le rárá, tí ẹ bá bìkítà nípa ẹnikẹ́ni, nígbà náà ni ẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ tí ọ̀tá máa mú wọnú ìgbèkùn lọ. Ẹ wò ó ti wá yé mi ní ìgbésí ayé mi wípé ìmọ̀tara ẹni nìkan jẹ́ àìlera. Ṣùgbọ́n ìfẹ́ àti ṣíṣe ìtọ́jú àwọn ọmọnìkejì jẹ́ ipò agbára tó kọjá ohunkóhun tí a tiẹ̀ lè rò rárá. Tí ẹ bá fẹ́ kí èṣù dẹ́kun fífún yín ní wàhálà, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní kọbi ara sọ́mọnìkejì yín àti nǹkan tí wọ́n nílò àti nǹkan tí ẹ lè ṣe fún wọn àti bí ẹ ṣe lè bùkún wọn àti bí ẹ ṣe lè gbé wọn sókè. Tí ẹ bá lọ sílé ìjọsìn, ẹ má kàn lọ láti gba ìbùkún, ẹ lọ jẹ́ olùbùkún. Mò ń sọ pé kẹ́ ẹ mọ̀ọ́mọ̀. Ẹ ní Ọlọ́run ṣó mọ̀, mo ti gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ fún ọdún 10, àkókò ti tó fún mi láti dàgbà. Màá lọ síbẹ̀ lónìí, mo sì fẹ́ kí o fi ẹnìkan hàn mí tó nílò ìbùkún. Fi obìnrin opó kan hàn mí tí mo lè gbé lọ jẹun ọ̀sán tàbí ìyá ọlọ́mọ mẹ́rin kan tí kò látìlẹ́yìn látọ̀dọ̀ ọkọ rẹ̀. Ó sì máa wù mí láti fún lówó díẹ̀ láti lọ fi jẹun. Fi ẹnìkan tí mo lè ràn lọ́wọ́ hàn mí, torí mi ò kàn lè máa gbé ilé ayé tí mi ò bá ran ẹnikẹ́ni lọ́wọ́. Mo ti gbé púpọ̀ nínú ayé mi fún èmi, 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 èmi. Mi ò lè ṣe bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run. Ẹ ní láti fi ẹnìkan hàn mí tí mo lè ṣe nǹkan fún. Ẹ jáde pẹ̀lú ìgbáradì àti àdúrà kí ẹ sì lọ wá wọn. Tá a bá fẹ́ gbé ìgbésí ayé aláyọ̀ àti olùbùkún, a máa ní láti kọ́ bí wọ́n ṣe ń fọkàn sí mímú inú ọmọnìkejì dùn àti bíbùkún wọn.
Ó ti pẹ́ tí mo ti kọ́ wípé mi ò lè ní ìwà ìmọ̀tara ẹni nìkan kí inú mi sì máa dùn lẹ́ẹ̀kan náà. Ṣé ẹ mọ̀ tí ẹ bá nawọ́ ìrànlọ́wọ́ sí ẹlòmíràn, Ọlọ́run máa pèsè ohun àìní yín. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ, Bíbélì ní ohun tí a bá gbìn la ó ká. Torí náà tí mo bá mú inú ẹlòmíràn dùn, nígbà náà ni màá gbèrè ìdùnnú nínú ayé tèmi náà. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.